King Dr. Saheed Òṣùpá, wrong way ló jẹ́. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ orin mi, style King Dr. Saheed Òṣùpá ni mo ń lò. Mo wá rí i pé kò sọ́nà ńbẹ̀. Gbogbo orin tá a jọ kọ pẹ̀lú Alhaji Saheed Òṣùpá.
Aláǹgẹ̀rẹ̀.
Tábà nípa fẹ́ máa fáwọn onífújì ní nọ́mbà, nọ́mbà kílẹ̀ rò pé wà?
Báyìí, nọ́mbà 2 ni mo wà.
Ẹ́?
Ìsọmọlúwa.
Tá bá sọ bí music ṣe ń lọ sìn, wọn ò lè rí three mu.
Ẹkúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ ẹ̀sìn àti ṣúgà.
Ṣe rí nǹkan tí èèyàn bá bá lọ sójú ogun ló máa ń rán.
Tán parí ìjà ní Umura.
Ní Umra.
Ẹ ṣe.
Nígbà tí
Mo sáré play sharp, mo ṣe fídíò rẹ̀ kìíní kan kìíní kan. Táyé Currency pè mí lórí fóònù.
Látọ̀hún.
Látọ̀hún.
Pé
Mugun ni ó ṣe máa bẹ̀bẹ̀ só sẹ́ni.
Ẹ àwọn ọ̀gá yẹn ni kọ́ máa finú wọn. Àwọn oríṣiríṣi èèyàn ló wà. Ẹ má rò pé mo láìka ọmọ yìí, kẹ wá sọ ọ̀rọ̀ tí ò yẹ kẹ sọ fún wọn, kẹ sọ fún wọn. Ẹ wo ọ̀dọ̀ Màláìkà, ẹ lè gbọ́ rí wípé issue kan wáyé láàrin wọn àtàwọn ọmọọṣẹ́ wọn àtàwọn tó ń tẹ̀lé wọn. Tẹ́ bá ti gbọ́, ẹ lọ gbé jáde wá. Ẹ lọ wo Màláìkà, ó clean. Ẹ lè gbọ́ rí pé issue kan wáyé láti isami ń dà ní o. Ifun tó bá wáyé, ọ̀ní sọ̀rọ̀, ọ̀mú mọ́ra ni. À ń ṣẹ̀wọ̀n o, ọ̀n jẹ́ sọ̀rọ̀, àwọn náà máa padà ṣẹ̀wọ̀n, àwọn náà nílé sọ̀rọ̀, à ní sọ̀rọ̀. But ìgbà tí ẹ bá ti tẹ̀lé àwọn ọ̀gá tó yẹ pé wọ́n ti ń bá yín sọ̀rọ̀ àbòsí lẹ́yìn, tí ìjà bá dé láàrin yín, bí àwọn kan ṣẹlẹ̀, ẹ máa sáré sọ́sítà. So ẹ ti da ilé family yín rú nìyẹn. Ẹ wo Màláìka yẹn sìn, ẹ tẹ̀ lè gbọ́ rí ni. Ẹ Isami Rinda, Sabaika, Kibla two, ẹ Western G, ẹ ó tún ní Musa Talenti, ó lọ fàáfàá, ó lọ, ó pọ̀ gan o. So ọmọ kan tún wà nínú wa obìnrin, iye Kibla, onímọ̀mọ́ Fausia ńlọrin, Calypso Fuji, ọmọ Màláìka lèmi náà. Ẹ lè rí pàǹjà, ẹ lè rí Paso Tájù, Paso Kwara, ọmọ Màláìka lòun náà, Paso Kwara, orúkọ tó ń jẹ́ nìyẹn o. Ẹ mọ̀ pé Paso ló ń lò, Paso Kwara, ó tún wá ń ṣe ọmọ Màláìka. Kò sí torí ẹ lè sọ pé ìjà pé ọmọ Paso ní Paso ló ń kọ kó lórí stage mi, ẹ lè gbọ́. Tó bá ti wá, welcome. Aláàjì sọ fún mi pé kéèyàn lè rìn tó máa sìn wọn làwọn ṣe ń bímọ tó pọ̀. So anybody tó bá ti wá, àwọn fàmọ́ra ó wà ní ẹni tó bá wá yẹn ni kó tún wá ẹ̀ ṣe, tó dẹ̀ kóra ẹ̀ níjàánu, torí wọn ò fẹ́ ọ̀rọ̀ àbòsí. Tèmi fi mọ̀ wọ́n yẹn, wọn ò fọ́rọ̀ àbòsí. Bí àwa bá wọn wá sọ̀rọ̀ ẹnìkan fún wọn, wọ́n máa sọ pé kò stop, kó wájú wọn ni. So bóyá jẹ́
Nínú gbogbo ní fújì ta ní Nàìjíríà ń sìn, ká níjọba Ọlọ́run fẹ́ dé báyìí, kán wá líǹkẹ́ mẹ́nìkan tẹ́ fẹ́ tẹ̀lé, ta lẹ máa mú?
Ah, Alhaji ni, the Kibla of Fuji.
Aláàjì wo?
Màláìka ni máa mú. Kò sí, Màláìka ò ní kínníkínní kankan. Òun gangan ni bíi the road map to success. Ọ̀nà tí yóò ń gbà sóríire kò dẹ̀ ní sí pẹ̀lú gentle ni, kò ń ṣe girigiri. Ẹ lè mu tí wájú wọn, Coke la máa mu, Coke ni. Tẹ́ bá lè ti mu Coke, ẹ ní misbehave.
Màláíkà kì í mutí lẹ̀ ń sọ yẹn, àbí?
Ọ̀gá ò kì í mu tí, ẹ̀yin náà lè mu tíì. Sábà lọ́fíìsì, à lè mu tíì. Coke ní table water, Coke, torí ẹni tó bá ti mu Coke àti table water, brain ẹ̀ máa refresh, kò ní lè misbehave. Ó ti yé yín. So kẹ́ bá ti ń bá ń wọ̀ ṣe wọn màláìka, gbogbo wọn tó tẹ̀lé Màláìka, ẹ lọ wò wọn. Kò sí tó jẹ́ máa dúró junction máa mutí nú wọn. Sàágan tá a máa ń mu ọtí gan, a máa yọ ọmú ni. Nítorí mi máa ń mú, mi ò lè mu gbó, máa ń mu ọtí díẹ̀ díẹ̀ bọ̀, máa yọ ọmú ni.
Kọ̀rọ̀.
Mi ì lè mú lójú wọn nígbà tí mo gbà fún tán. So bóyá jẹ́ nìyẹn.
Àwọn interview tí mo ti ṣe fún yín tẹ́lẹ̀, mo láwọn questions kan tí mo fẹ́ béèrè.
Gbogbo wọn kọrin lẹ́yìn Ṣèfà Àlàó, àwọn ló kàn, tó dẹ̀ kàn wọ́n. Kí ló fi ń sọ pé ẹnìkan ló kàn? Ẹ bi mí léèrè, èmi ní sọ fún yín pé àwọn olórin kan wà lẹ́gbàá, a máa ní lẹ́yìn Ṣẹ̀fà Àlàó àwọn ló kàn. Mo ní kí náà fi ń proof pé ẹnìkan ló kàn? Ta ni ò mórin kọ ní gbogbo wọn? Anybody ló mórin kọ. So n tó fi ń sọ pé ẹnìkan ló kàn, wọ́n tí ní. Now tẹ bá dé Ṣàngó ń sìn, tẹ bá béèrè ẹlòmíì, ọmọ tẹ bá nínú àwọn olórin tó ń sọ pé wọn wá tú yẹn, tẹ bá dé Ìbàdàn, tẹ bá béèrè ẹlòmíì, wọn mọ̀.
Nínú àwọn olórin
Tẹ bá dé Òṣogbo, tẹ bá béèrè ẹlòmíì, wọn mọ̀. Kí wọ́n fi ń ṣe number two? Àwọn olórin Ẹ̀gbá, tẹ bá máa rí wọn, Dé Olújàfójò, wọn á ní number two làwọn. Alhaji Ìbẹ́lọ́wọ́n pé Làǹdómà á ní number two làwọn. Apẹ́kẹ́súlẹ̀ á ní number two lòun. Àkàndé Ṣìmíù á ní number two lòun. Bẹ́ẹ̀ náà ni Lékè Ìyàndá á ní number two lòun.
Ìyàndá.
Now ta la fẹ́ mú number two nínú wọn? Lójú mi, mo dẹ̀ wà ní Alágàdá tó ṣe Alágàdá dé tí wọ́n pe Jamaica Adáadénú Àti King Dr. Sefiu Alao wípé kọjọ ṣeré. Ibẹ̀ ni Sefiu Alao ti ń nawọ́ Jamaica sókè pé number 2 òun rèé. Ṣé yẹn ọ̀hún rí? Wọ́n sì ń tẹnumọ́ number 2 yìí náà. Irú èmi ń sìn tí bá wá mú number 3, ṣé tí wọ́n padà mú number 1 jáde ní ọjọ́ ọ̀la, ṣé wọ́n lè padà wá sẹ́yìn kọ́ wá mú number 4?
Ẹ hàn lè mú yín number 3 because ẹ ti lọ́dọ̀ Màláìkà lẹ́wà.
Ẹ máa gbọ́ mi, Ẹ̀gbá ni mí.
Ẹ bọ̀.
Màláìkà ni mo tẹ̀lé. Ẹ máa gbọ́.
Ẹ bọ̀ Ẹ ní sùúrù.
Nínú Ẹ̀gbá yìí náà, a ní rank náà. Number 2 Ẹ̀gbá yìí sìn, ó lè jẹ́ ọmọ ọmọ Sefiu Alao, ó lè jẹ́ ọmọ ọmọ Màláìkà ni. Tó bá náà number 2 lẹ́yìn Sefiu Alao, ó lè jẹ́ ọmọ ọmọ Màláìkà ló máa jẹ́. So rank ni à ń sọ ń pa ẹ̀. Ẹni tá tẹ̀lé ọ̀tọ̀ pé ok, ibà mi fẹ́ gbà jáde, mo lè jẹ́ ọmọ gbogbo àwọn eléré tó lẹ́gbàá, kí n kéré sí wọn, kí n bá ti súnmọ́ Màláìkà yẹn, mo lè padà ju gbogbo wọn lọ láti ibi tí mo gbà yẹn. So kò kí ń ṣe pé ó wá jẹ́
Ẹ kí ló wá dé tẹ̀kú máa lọ sékòó?
Kò síbi tí mi kì í lọ.
Ẹ kò yẹ kẹ́ máa bá a fa territory Ẹ̀gbá mọ́ gbà tẹ́tí lọ́dọ̀ Màláìkà lẹ ti wá.
No, ọmọ Ẹ̀gbá ni wọ́n, Ẹ̀gbá ni mò ń gbé.
Ẹ bọ̀ Màláìkà ò stable orin tí wọ́n sẹ́gbà náà.
Màá bí ṣe ń káàkiri, mo ń tẹ̀lé wọn ni. Àjọ ń káàkiri ni, ó ń fẹ́ kiri ni. So Ẹ̀gbá tí mo ń gbé yẹn náà ni màá gbé màá ti. Àwọn kan ń sọ pé Sefiu Alao ló ń ṣàwọn tó ti yé yín. Àwa fẹ́ fi yí wọn pé Sefiu Alao ò ṣe ẹnì kankan. Ẹ̀gbá yìí láà máa wà tàbí máa jáde. Tó ti yé yín, afẹ́yẹ́ kó yé wọn ni. Àwọn kan ti relent wípé Àlàó ẹṣẹ́ ní bẹ́ẹ̀ rò pé Àlàó ló ń ṣe wọ́n yẹn, bẹ́ẹ̀ ni orí Àlàó yẹn ló ń ṣe wọ́n. So Àlàó ò rí tiwọn rò, bó ṣe máa dá fáwọn làwọn dẹ̀ ń lé báyẹn. So àwa ò dẹ̀ nígbàgbọ́ kíní yẹn lọ́kàn wa, a nígbàgbọ́ ẹ̀ látara pé a nígbàgbọ́ ẹ̀ yẹn lọ́ fi ń gbé wa.
Wọ́n rò pé tábà nípa fẹ́ máa fáwọn onífújì ní nọ́mbà kílẹ̀ rò pé wà.
5, number 2 ni mo wà. Ìsọmọlúwa ẹ̀, ọmọ tó bá dán òun ṣe gbéraga.
Ẹ tó bá ní kọ́ mú ní bọ́n ṣe bẹ̀rẹ̀ orin, àwọn ló kàn. Ẹ Tọ́lá níyọ̀síyọ̀, tó bá ní ká mú ní bọ́n ṣe bẹ̀rẹ̀ orin, àwọn ló kàn. Ṣùgbọ́n tó bá ní ká mú ní bọ́n ṣe ń reign sí, kò, àwọn kọ́ ló kàn.
Ó yá, ẹ ń gbọ́n ṣẹlẹ̀, ẹ bá mi kà bó ṣe ẹ kà fún mi sìn kálá fẹ́ kà ń sìn bẹ́ẹ̀ everybody ṣe ń rìn sọ, ẹ fún àwọn olórin Ẹ̀gbá nọ́mbà.
Ah, èmi kọ́ ni mo lè fún wọn ní nọ́mbà, àwọn tó ń gbọ́ wa ní. Ṣé mọ̀ pé tó bá ń gbọ́yàn, èèyàn máa mọ̀ kó ń gbọ́ òun. Olórin tó bá ń sọ lọ́wọ́lọ́wọ́, èèyàn máa mọ̀, àwọn èèyàn máa mọ̀. Ṣé wá rí iyọ̀ ẹ̀yin àgbà ẹni kò kí ń yanra ẹ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ bọ̀ tẹ́ sọ́nsìn pé Mọ̀rúf Tọ́lá níyọ̀síyọ̀ tó bá ń sọ bọ́n ṣe reign.
Tó bá ní kán sọ pé bá a ṣe dénú fújì lẹ́gbàá, number 2 náà wà, kò sáàríyànjiyàn kan bẹ̀, bàbá náà jẹ́. Ṣùgbọ́n tá a bá sọ bí music ṣe ń lọ sìn, wọn ò lè rí three. Àwọn gan mọ̀ fúnra wọn.
Ẹ̀dùn náà ya, ta ló ní one lẹ́gbàá?
Alhaji Sefiu Alao ni ọ̀hún náà lè.
Ok, Adáadénú ni two àbí?
Jamaica number 2. Lẹ́yìn yẹn, àwọn tó dẹ̀kù yẹn, aráàlú ni wà. Àjọ ń ṣe ni wọ́n, àjọ wà ní gbogbo wa.
Ẹjọ́ wa ń lò ní.
One love ni wá.
Sá ní Abẹ́òkúta yìí, kò dọ̀la, kò sí ìṣẹ́jú lè play Àpèké lẹ́yìn Ṣẹ̀fíù Àlàó, kò sí ẹni tó lè Àpèké kọrin.
Nígbà kan.
Ah, nígbà kan.
Nígbà kan lẹ́yìn Ṣẹ̀fíù, ah, ẹni tó máa kọrin tá pé kí á múra, but èmi ti bá pé kọrin rí tí mo win ni o.
Ẹ tún win Àpèké?
Yes, fúnra Àpèké ló kọlù mí ní pé ibo lórí ń gbé, ibo lórí ń sùn, ó ní ibo lórí ń gbé. Ah, èmi wá takú síbẹ̀ pé mi alámọ̀ ò lólówó orí, olówó orí orin, ibi tí ń bá dàrí orin sí ló máa yí sí. Ẹ wò mí o, ibi tí ń bá bá sí orin ti bá síbẹ̀ ni, ibi tí ń bá ti wá kúrò orin máa ṣàfẹ́kù ni. Èmi alámọ̀ ò gángan lápàṣẹ orin. Ó tún tún mi bi léèrè ìgbà tí wọ́n sọ pé wàá pàṣẹ, kí ni kémi wá sọ pé rámi? Mo ní mi mọ̀, èmi alámọ̀ ò olówó orí, olówó orí orin. Níta tí ń drag ọ̀rọ̀ yẹn ni ọ̀ṣà ti sáré báwọn lórí stage. Tẹ bá ń wọ̀ ọ̀ṣà péké tó bá ń kọrin lórí stage, ọ̀ṣà máa wá sọ̀rọ̀ sí wọn létí. So nǹkan the next orin tó máa gbé wọlé ni ọ̀ṣà ń sọ yẹn pé bóyá nǹkan yẹn rẹ̀ wá fi lè sí i. Àwọn ò ní ròyìn bẹ́ẹ̀, àwa nìkan là ń dákọrin wa, ọpọlọ tiwa làwa ń lò. So ìjọ yẹn, Alhaji sáré wá bá wọn lórí stage, ó sọ̀rọ̀ sí wọn létí pé ah, ṣé wọ́n á bí ọmọ eléré níta ti ń farọ́ tọ́yọ̀ tí ń pariwo ìbẹ̀rẹ̀ tó lọ pa generator ní Saki Hotel, mo rántí.
Ẹlẹ́gà.
Wọ́n ti lọ pa generator. So lóòótọ́ nígbà kan oníjọ tó lè bá pẹ́kẹ́ kọrin, ṣùgbọ́n èmi mọ kí apẹ́kẹ́, èmi mọ kí ẹ̀ àjọ máa kọ́ máa wọnú ara wọn ni bóyá jẹ́ nìyẹn.
Àwọn eléré tiwa lábẹ́òkúta, àwọn náà ṣọ̀lẹ̀ o. Àwọn eléré Èkó yẹn, nígbà tí Pàṣọ ń rèé, gbogbo wọn máa lọ gbá wá lọ, wọn máa wá jọ́ǹpù Pàṣọ kiri. Pàṣọ a máa mọ̀ wọn, a máa gbé báìkì fún wọn. Àwọn tiwa ò kúrò lábẹ́òkúta.
Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀, kò tún sọ̀rọ̀ ń bẹ̀. Ṣé ẹ rí àwọn olórin Abẹ́òkúta, ọ̀lẹ kọ́ ló ń ṣe wọ́n, ìgbéraga. Wọ́n ti ń àwọn púpọ̀ nínú wọn ń wora wọn pé àwọn làwọn tó yìí, Ṣé mo fẹ́ jáde lọ sí kò kí n lọ forí balẹ̀ fún Màláìka yìí? So kò kí ń ṣe ọ̀lẹ. Mo lè sọ pé ìgbéraga, àìlè forí balẹ̀ fún yàn kan ló jẹ́ kó jáde. Ẹlòmíì á wò pé òun ju ẹni yìí lọ, ṣé mo máa lọ máa dọ̀bálẹ̀ fún ẹni yìí? Díẹ̀ ló fi jù mí lọ, ṣé máa lọ dọ̀bálẹ̀ fún? Kò wá ní lè lọ sí orí stage ẹni yẹn, so kò ní lè yọ̀dí. But irú àwa ń sìn, àtọmọdé àtàgbà, a máa dọ̀bálẹ̀ fún wọn ni. Ẹ wọ́n Ṣáńkó Rashidi is my boss, ọ̀gá mi ni. So mo ń pè náà nìyẹn. So mo ń pè lọ́gàá yẹn, kò ní kí n má dọ̀gá tèmi lọ́tọ̀ láyà ara tèmi, kò ní kí n má di nǹkan tí mo fẹ́ dì. So ìgbà tí mo ti mọ̀ ọ̀gá mi ni, kí ni mo fẹ́? Ẹ wo èjì ẹ, ẹ wo èjì mi, ọ̀gá mi dẹ̀ ni mò ń pè é torí pé ó ṣáájú mi jáde. Wọ́n ẹlòmíì ò ní lè pè lọ́gàá, àwa dá dúró àtàkété, àná òun ò fẹ́ ta sí. So nǹkan púpọ̀ tó ń ṣe wọ́n nìyẹn. Jasper wọ́n rọ̀rọ̀ sọ wípé ọ̀lẹ́ ń ṣe wọ́n, ẹlòmíì náà lè jáde lóòótọ́, but irú èmi máa ń gbìyànjú láti ojoojúmọ́ ló máa ń wù mí kí n máa káàkiri. Gbọ́n ṣe mọ̀ pé ride tí ó sì lọ́wọ́ mi, mọ́tò tí ó sì kò jẹ́ kí agbára yẹn lè wà fún mi tó, but mo ṣe ń gbìyànjú tèmi. Mo lọ sí show kan ní Àkútè, King Dr. Shefala ó ń play bẹ́ẹ̀ mi mọ̀. So aláìlú àlẹ́ mo tẹ̀lé lọ, Màláíkà mo tẹ̀lé. So Màláíkà ò tí ì dé, àwọn pé Shefala ó ń play lókè, yẹ kí n lọ síbẹ̀. Mo kọ́kọ́ lọ síbẹ̀ náà, bóyá mo tẹ̀ máa ráyè kọrin kan tó bẹ̀rẹ̀ bọ́ mi ráyè kọrin bẹ̀ kó tó di pé ọ̀gá dé. Àtọ́gà wa dé ni mo ṣe kọrin. So ìgbà tí mo kọrin tán, mo ṣe fàájì lágbo yẹn. Alhaji Shefala, a lọ kí wọn lágbo wọn, àwọn náà tún wá sọ́dọ̀ tiwa náà. So ìgbà tí mo kọrin tán, tí Alhaji Màláíkà tó play tán, wọ́n tún gbé máìkì fún mi lẹ́ẹ̀kejì. So mo tún kọrin. Ẹ wo irú ibẹ̀ yẹn sìn, ọmọ tí mo ti wá pé Abẹ́òkúta lọ́mọ yẹn ti wá, jẹ́ kí n jẹ́ kọ́ rí ọdẹ, jẹ́ kọ́ rí wa. Ìdí tá a fi ń tẹ̀lé wọn gangan nìyẹn. Ní tá a nídìí gangan gangan tá a fi ń tẹ̀lé àwọn àgbà olórin yẹn nìyẹn. Kò ń ṣe pé orin tá a fẹ́ kọ yẹn ló fẹ́ fún wa, àwọn bàtà náà mọ̀ yẹn la máa kọ, ṣùgbọ́n nǹkan tá a bá fi ń tẹ̀lé yẹn nìyẹn. Wọ́n ní wápẹ́ kàrà àgbà dùndú lọ́mọdé fi ń mọ̀yàn. Tó ti yé yín, ẹ máa rí pé àwọn olórin ń tẹ̀lé wọn, ṣe nǹkan tá à ń rí ń bẹ̀ nìyẹn. Tá a bá kọrin lágbo wọn lẹ́ẹ̀kan, àwọn ará mọ viewers tá à ń rí. So that's why tá a fi ń tẹ̀lé wọn nìyẹn. So Jasper ọ̀rọ̀ sọ, but tẹ́ bá lọ wo Ìbàdàn, ẹ rí pé wọ́n sọ̀rọ̀ sí Alhaji Taye Currency, wọ́n ní kò wọ́n gbé àwọn olórin jáde. Tẹ́ bá lọ wò ó sì yẹn, wọ́n ti ń ṣe nǹkan yẹn kó tó kọrin, àwọn ọmọ kékeré kan máa kọ́kọ́ kọrin, platform wọn dẹ̀ máa gbé wọn tó kéré sí wọn, wọ́n máa kọ́kọ́ kọrin.
Sure Boy máa ń kọrin dáadáa ń sìn bẹ́ẹ̀.
Yes, Sure Boy, mentor ẹ̀ ní Alhaji Taye Currency. So ọ̀pọ̀ Ẹ̀pẹ́tayọ̀, ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́rí. Tó bá débẹ̀, tó bá fẹ́ kọrin, tó bá wà lágbo ní àná, mo ṣe wo live wọn kan tí Nuru Antenna lóṣogbo, ó kọ́kọ́ kọrin kó tó kọrin. Platform Taye Currency gbé, ṣé ẹ rí iye bí 1 million followers náà ní? Àwọn tó máa rí iṣẹ́ ọmọ yẹn wò máa pọ̀ ju 1 million lọ, tó bá tún tag wọn, tó tún tag, tó tag. So now ọmọ yẹn máa ní famous. Tẹ́ bá lọ wo Pasuma, àwọn máa jókòó báyìí, eléré tó máa kọ́kọ́ kọrin á lé 50. Wọ́n mú mọ́ra ni o, wọ́n mú mọ́ra ni, kì í ṣe pé ó wà. Èmi náà máa ń ṣe, máa ń kó bá mi gbà mí. Mo ṣe show kan recently, wọ́n fún mi ní 30 minutes kí n fi kọrin. Mo dẹ̀ jẹ́ kọ́ ọmọ kan kọrin, ọmọ mi ni, Ògbódó ló ń kọ. Mo ní kó kọrin, ó dẹ̀ lo 20 minutes nínú 30 minutes mi ní ọ̀dọ̀ Olóbùrò. Olóbùrò ló ṣe 25 years anniversary. So mo ní kó kọrin, ó lo 20 minutes. Èmi tí mo ní stage 30 minutes, mo lo 10 minutes. Mo mú mọ́ra ni, nǹkan tí màá rí náà ni màá rí. So Màláìka náà, tẹ bá wọ̀ṣì wọn, àwọn olórin máa kọrin, wọ́n máa kọrin, wọ́n máa pọ́n ògbó alẹ́, wọ́n máa kìwà ní one by one, wọ́n máa pọ́n alẹ́. Mo tá à ń wá kiri nìyẹn. So Jasper, ó yẹ kó náà feedback sí Abẹ́òkúta ń bà ẹ́ wípé ǹjẹ́ ara ẹni tó ń ṣe irú ẹ̀ lẹ́gbàá kò sí one. Ǹjẹ́ àwọn olórin tó ń jáde lẹ́kọ̀ọ́ yẹn, ǹjẹ́ tí wọ́n wá sẹ́gbàá kó tó wá lórúkọ kó tó wá jáde ni? Ṣebí kò wọ́n lọ dúró sí àwọn tó àwọn ọ̀gá olórin wọn ń bẹ̀ ló ń help wọn. Àwọn tó wà ní Ìbàdàn, Ìbàdàn wọn lọ dúró sí náà, wọn wá sẹ́gbàá láti wá lórúkọ. Kí ló wá fẹ́ máa fún àwọn olórin táwa lẹ́gbàá láti máa lọ sẹ́kọ̀ọ́ láti lọ lórúkọ? Àwọn náà lè lórúkọ ń báyìí náà, a lè lórúkọ nígbà tá a wà yìí náà láì jẹ́ pé káàkiri àwọn alámáà rìn dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. Tí Ṣẹ̀fàlàó tó bá kí olórin méjì mọ́lẹ̀ lẹ́gbàá, tó bá kí wà mọ́lẹ̀ pé ó yá, ṣó mi ọ̀la ọ̀túnla, ẹ̀yìn kọ́kọ́ kọrin kí n tó kọrin, tó bá kọ lẹ́ẹ̀kínní, tó bá tún mú méjì lẹ́ẹ̀kejì, tó bá kọ lẹ́ẹ̀kejì, kó tó ṣe lẹ́ẹ̀kẹta, wọ́n máa mọ àwọn olórin kárí àgbáláyé. Ṣùgbọ́n kò ṣẹlẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣẹlẹ̀ kan gan.
Àwọn ọmọ mi lára mọ́tò tó ń gbéra fún mi, ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé Ṣẹ̀fíù lọ́mọ, mo ní àwọn ọmọ tó pọ̀, wọn kì í pariwo ní àwọn òṣàláriwo.
Mo ṣe rí Mutiu Akaṣọ yẹn, ó wà ní Cairo báyìí, kọ́lọ́n ṣọdé. Mo ń gbọ́ pé tí Alhaji bá ní show méjì gan, wọ́n tún ń gbé kan fún un. Ṣé mọ Ọlọ́run ló mọ nǹkan téèyàn mọ̀.
Kò kí ń ṣọmọ Ẹ̀gbá, Èkó ló wà. Ó possible kí àwọn tó ṣe àìṣíwájú wa náà ti da ọ̀nà yẹn rú fún wa, tó ti rò pé wọ́n ti fẹnu jáwáyà káàkiri, Ṣẹ̀fí Àlàó ló ń ṣe àwọn o, Ṣẹ̀fí ló ń ṣe àwọn o. Ó possible kò jẹ́ pé oró yẹn gangan gangan ni Aláàjì ń rán tó ti yẹ yín, but èmi ò bá dẹ̀ bẹ̀ wọ́n lẹ́bẹ̀ kan, kọ́ máa wo títí wọ́n ti sọ sẹ́yìn o, ẹ̀kọ́ yẹ ká ṣe tuntun o, torí tó àwọn ni à ń wò gẹ́gẹ́ bí number one l'Abẹ́òkúta. So gbàtà mi máa dénú fújì, wọ́n tá à ń gbọ́ náà nìyẹn, ipe Ṣẹ̀fí Àlàó ló ń ṣe wọ́n lẹ́gbàá o, òun ló ń ṣe wọ́n lẹ́gbàá o. Àwọn náà fi kọrin pé ẹ̀mí kọ́ ló ń ẹ̀yìn ọ̀hún ṣe nìkan, orí oníkàlùkù ló ń ṣe oníkàlùkù. But èmi wà ń sọ ìtí mo bẹ̀rẹ̀ rẹ̀ 98 ni, 97, 98, mo gbà tí mo wà primary six mo ti bẹ̀rẹ̀. So the scene nǹkan kan ṣe mí, ẹnì kan ṣe mí, tó bá yẹ kó ń ṣe mí, mi ní record kan ṣe. Ẹni tó bá ń ṣe òkè ṣé bá rí àwọn tó ń ṣe, ẹ má rí pé àwọn kan ti ń ṣe wọ́n bí kò pariwo tó, bí kò ti mu tí yó, ẹ wọ́n máa ti mu tí yó. So àwọn tó ti ń ṣe nìyẹn. Kò dẹ̀ kí ń ṣe Ṣẹ̀fí Àlàó ló ń ṣe wọ́n, orí wọn ló ń ṣe wọ́n o, torí Ṣẹ̀fí Àlàó kọ́ ló ń gbé ọtí fún yín kẹ́ lọ jókòó ní títì kẹ́ máa mutí. Àlàó kọ́ ló ní kẹ́ máa fẹnu kọrin lẹ́gbẹ̀ẹ́ títì káàkiri. Kò ń ṣe Àlàó ló ní kẹ́ máa kóyàwó jọ, kẹ́ máa fẹ́ yàwó bíi 20, 50. So orí tí yín ló ń ṣe yín. Ẹ bá ti fi ti yín, ẹ ti fẹ́ kó bá àwọn tó ń bọ̀ lẹ́yìn. So òótọ́ ni náà, wọ́n ti fi tiwọn kó bá àwọn. Ṣé ẹnu tiwa gba irú nǹkan yẹn? Ọdún wọn lọ bí wa àgbàládé, ẹnu tiwa ò gba irú nǹkan yẹn náà, ẹnu wa ò gbà. Bọ̀ àwọn tó ti sọ, wọ́n ti balẹ̀ jẹ́, àwọn ọlọ́fà Ṣẹ̀fí Àlàó orí tẹnì kankan rò. Calypso bomb blaster new gate lórí wa, gbogbo nǹkan táyé ti ti tẹ́lẹ̀ máa ló ṣí. Ọlọ́run ó ṣe tó mú mi gbọ̀nà tuntun láyé mi. Ohun táyé fẹ́ ni pé kì í ṣì wà lójú kan. Ọlọ́run sàtì adákùn gbà mí lọ lọ́pẹ́. Ìwọ nìkan ṣálẹ̀ mi mọ̀ bí bàbá ọlọ́pẹ́ tó ń gbọ́pẹ́ lọ́wọ́ ẹrù ẹ̀ tó bá ti mọ̀pẹ́ wá. Ọmọ ọlọ́pẹ́ ti kúnlẹ̀ bàbá síwájú ẹ, mo ti gbóhùn tó fẹ́ràn jùlọ wá fún ẹ. Ó yẹ kẹ́ mọ̀ bẹ́mi gan ṣe mọ̀ toró ti tó tí mo ti mọ̀ pọ́pẹ́ ṣá ní best food. Ọlọ́run, ọ̀nà tuntun tí mo tún lọ gbà yìí jẹ́ kó yá. Bàbá má ṣe dá mi dà, jọ̀wọ́ kó lè yá. Aṣọ iyì tó ń bẹ lára mi kó má yá, torí pọ́n fẹ́ bá mi dọ́gba mà ní wọ́n lọ yá. Igi àkàbà bọ́n ṣe fẹ́ máa gùn yẹn lómi yá. Ajá tó fẹ́ bẹ́ ṣì ń sáré ìje tó nó yá. Ta ni ò mọ̀ pẹ́ ṣì ló máa jọ̀gá obìnrin yá? Ọ̀nà tuntun tí mo ti gbà yìí ní máa tọ̀, new gate tí ṣí, mo dúpẹ́. Ọ̀nà tuntun tí mo ti gbà yìí ní máa tọ̀, new gate tí ṣí, mo dúpẹ́.
Ọ̀nà wo lẹ̀ ń gbà tẹ́lẹ̀?
Ẹ ṣe mọ̀ pé tíyẹn bá ń ṣìnà, kò ní mọ ibi tó ń lọ. Àmọ́ right way tẹ́lẹ̀, bàtà wa get right way nísìnyí, ọ̀rẹ́ ti ṣí gate yẹn fún wa. So new gate ti ṣí, so ibẹ̀ ní ọ̀dọ̀ Alhaji Sulaiman Alao Malaika, ibẹ̀ ni mo gbà ń sìn. Ní alámọ̀ gangan lápàṣẹ orin.
Ènìyàn ìfún abẹ́ mi ló ti jáde. So, gbogbo nǹkan mo lè fi sọ.
Mo wo Apéké kọrin ni.
Gbà kẹ́ tó gbà.
Apéké àtàwa nǹkan kan náà ni wà. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ orin mi, style King Dr. Saheed Òṣùpá ni mo ń lò. Ẹ̀yẹn ni ó du ènìyàn nígbà yẹn. Apéké làjọ use mọ́ra wa. Mo wá rí i pé kò sọ́nà ńbẹ̀. Gbogbo orin tá a jọ kọ pẹ̀lú Alhaji Saheed Òṣùpá, ọba orin, tó bá ti máa jáde, mo ní sí ńbẹ̀. So ní 2013, wọ́n ṣe carnival kan, Ṣódẹ̀kẹ́, Ṣódẹ̀kẹ́ Day. Èmi àti King Dr. Saheed Òṣùpá jọ pè síbẹ̀. So mo kọrin, mo dẹ̀ ṣe dáadáa. So wọ́n yẹn wọ́n expect bá jáde kí n wà nínú iṣẹ́ yẹn. Pàtó máa jáde, àwọn Apéké ò sínú iṣẹ́ yẹn, wá síbẹ̀, wọ́n kọrin. Àwọn Apéké lọ gbé jáde sínú iṣẹ́ yẹn, wọ́n gé mi kúrò. So mo lọ sí party kan náà, ọ̀dà ní púpọ̀ lójúgbòrò. So wọ́n fún wa láyè ká kọrin. So a lè tún gbìyànjú ńbẹ̀ náà, tá a tún expect pé tó bá tún jáde náà, wọ́n tún máa fi wá sí i, ayá tún lè rí wa, wọ́n tún gé wa kúrò. So a wò pé ó dàbí pé kò sọ́nà ń báyìí. A padà, a fẹ́ súnmọ́ ọ̀gá ńlá, ọ̀nà wà ńbẹ̀ yẹn, ṣùgbọ́n èrò pọ̀ jù. A tún gbàbẹ̀, èrò tún pọ̀ jù. A tún step back, àwa wash, àfojúlélẹ̀, àwo Alhaji Ṣẹ̀fí Àlàó Adékúnlé, àwo Màláìkà pé àwọn tá à ń tẹ̀lé yìí, ẹ a gbọ́ pé Kwara ni Alhaji Wasiu Alabi Pasuma, Ìbàdàn ni King Dr. Saheed Òṣùpá. Ẹ ká tẹ̀lé àwọn tẹ̀gbá náà wò, káwò bóyá ọ̀nà wà ń bẹ̀. Tí mo ṣe mú Alhaji Sulaiman Alao Màláìkà lọ́kàn mi nìyẹn, aláìlúwà. Ìgbà tí mo ẹ mọ̀ pé láti ilẹ̀ tí mo ti ń kọrin, mo ò rí kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wáyé látọ̀dọ̀ Alhaji Ṣẹ̀fí Àlàó.
Irú nǹkan báwo?
Bíi kí olórin tó ń bọ̀, so kí wọ́n fẹ́ ṣe show níbì kan, kọ́ máa fún ọ láyè pé gbogbo yẹn kọrin tán, ẹ kọrin lọ, ẹ kọrin lọ. Watch pé ní stage Alhaji Ṣẹ̀fí Àlàó, kò sábà sí pé mo fẹ́ ṣe show mi báyìí o, àwọn olórin ọmọ mi bíi márùn pé àkọ́kọ́ kọrin kémi tó kọrin, mi ò rí. Mo á wò pé iṣẹ́ kí n sùlọ̀ àbáyàká ọmọ Ẹ̀gbá làwọn náà tí mo ṣe gbọ́, ṣùgbọ́n wọ́n pé àwọn náà wọ́n lè ń ṣe nǹkan yẹn níta dẹ̀ ní ta nídìí nìyẹn, àwọn olórin Ẹ̀gbá.
N ta nídìí nìyẹn. Ṣé wọ́n pé olórin kan jáde nìbàdàn sí, wọ́n jáde lẹ́kọ̀ọ́, kò kí ń ṣe àwọn ló ń gbéra wọn jáde, àwọn tó ń tẹ̀lé, àwọn tó jáṣíwájú wọn ló ń gbé wọn jáde. Ṣé rí mi wà yín sìn, tí n bá lo platform Alhaji Wasale Pasuma lẹ́ẹ̀kan, tí mo display ara mi ń bẹ̀, tí wọ́n ṣiṣẹ́ fún mi taratara, tí mo tún lo ti Alhaji King Sulaiman Alao Malaika lẹ́ẹ̀kan, tí mo ṣiṣẹ́ taratara ń bẹ̀, kò ní pẹ́ tí màá ti boost jù báyìí lọ, torí pé platform wọn yẹn ti wà, ó ti ní power, kò síbi tó ti ní rí ẹni yẹn. Tó bá dẹ̀ ti fara ṣiṣẹ́, wọ́n máa rí kárí ayé. So wọn kò sí nǹkan yẹn ní side ọ̀dọ̀ Alhaji King Ṣẹ̀fí Àlàó. So mo wá wò pé Màláìkà ọmọ Ẹ̀gbá ni wọ́n, nǹkan yẹn wà ń bẹ̀, nǹkan yẹn la need.
Ṣẹ̀fíù Àlàó, Alhaji ní àlùbáríkà Abẹ́òkúta tó jẹ́ kálùbáríkà gúrò ń gbàtẹ́ gbàlùbáríkà ọmọ inú àwọn tó ń fẹ́ gbé sókè.
Ẹ mọ̀ pé oníkálukú ló mọ bó ṣe ń rìnrìn àjò. Ò sábà rí i pé ṣóòtọ́ ṣe bí ṣó márùn-ún, ẹ̀ẹ̀mejì ni àwọn olórin kọ́kọ́ kọrin o tó jẹ́ olórin Ẹ̀gbá yìí, mi ò sábà rí. So mo dẹ̀ a dẹ̀ nídìí nǹkan yẹn láti fi súnmọ́kè díẹ̀ sí. Àwa wò pé Alhaji King Aláìlúwà Aláwọ̀ Màláìka, a dẹ̀ lọbẹ̀, a dẹ̀ rí nǹkan táwọn wá ń bẹ̀.
Ẹ tún rìn yẹn kọ fún mi, mo fẹ́ gbọ́ bẹ̀rẹ̀ rìn yẹn tẹ́ ẹ kọ́ lẹ́ẹ̀kan.
Calypso bomb blaster new gate lóní wá, gbogbo nǹkan táyé ti ti tẹ́lẹ̀ máa lọ sí. Ọlọ́run ó ṣe tó mú mi gbọ̀nà tuntun láyé mi, ohun táyé fẹ́ ni pé kì í ṣì wà lójú kan. Ibẹ̀ ni mo kọ́kọ́ gbà.
Ta ni?
King Dr. Saheed Òṣùpá. Wrong way ló jẹ́, nítorí pé gbogbo nǹkan tí mo nídìí bẹ̀ mi ò Fún mi.
Fẹ́yìn. Ṣe mọ̀ pé new way ní fẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò kálukú kò dẹni tàṣẹ láyé.
Bẹ́nìyàn kan jújú kádàrá, àfàìmọ̀ yóò kábàámọ̀ láyé bí.
Ṣé mọ̀ pé àwọn yẹn àti àwọn ọba orin jọ ń bọ̀, àwọn ọmọ ọba orin nìyẹn. Yes, ṣé mọ̀ pé wọ́n ti pẹ́, àwọn èèyàn kì í ṣẹ́gbẹ́ wa, wọ́n ti pẹ́ nínú music, wọ́n jọ ń bọ̀ ni. So wọ́n ti jọ mọ ọwọ́ ara wọn. Ọtí mi rí pé ó affect mi ń bẹ̀ ni pé Àpéké. Ẹ mọ̀ pé nísìnyí Àpéké jẹ́ ọmọ Òṣùpá, èmi wá wo Àpéké kọrin, so wọn ò ní fún mi láyè ń bẹ̀, torí possible tó wá fún mi láyè ń bẹ̀, ó possible kí n tún súnmọ́ wájú wọn, nítorí mi mọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹ mọ̀ pé Àpéké mo wò kọrin, ó jẹ́ bí ọ̀gá sí mi, òun dẹ̀ ń tẹ̀lé King Dr. Saheed Òṣùpá, èmi náà dẹ̀ ń lo voice yẹn nígbà yẹn. Ó possible tó bá fún mi láyè yẹn kanlẹ̀kanlẹ̀, ó possible kémi rọ́ wọn sẹ́yìn dáadáa, Àpéké.
Sẹ́yìn lè rà Àpéké sẹ́yìn?
Àmọ́ lè rọ́ sẹ́yìn tó bá ti gọra ẹ o.
Ok, but tí ò bá gọrẹ
Tó bá gọra ẹ, òun náà rí ṣe àrímú. Wrong way ló jẹ́ ńgbà yẹn nígbà yẹn. Ṣùgbọ́n ń sìn Saheed Òṣùpá, ọ̀gá wa ni wọ́n, a máa pọ́n wọn lé. Pasuma, ọ̀gá wa ni wọ́n, a máa pọ́n wọn lé. King Dr. Sefi Alao náà, a máa pọ́n wọn lé. But Aláìlúwà ọ̀gọ̀gọ̀gọ̀ ni mo tẹ̀lé.
Malaika.
Kíbla.
Madiba.
Bẹ́ẹ̀ ni.
Ìmẹ̀kún Alájì.
Ẹ̀rọ tí mo tẹ̀lé sí nìyẹn.
That's the right way.
Right way nìyẹn. New gate ó ti ṣí.
Black ni gate yẹn àbí blue?
White ni.
Funfun ni.
White ni.
Iṣẹ́ yín tó jáde tẹ́ ẹ ṣe ní last yẹn, òun lẹ pè ní Òun la kọ lẹ́ẹ̀kan yẹn, àbí?
New Gate ni. N fẹ́ wọlé sí ọ̀dọ̀ Màláíkà ni mo fi ṣiṣẹ́ yẹn. Mo wá pè ní New Gate, mo fi ní kí wọ́n bá mi launch ẹ̀.
Launch ẹ̀.
So wọ́n fi wá ìgbà yẹn ni mo fi ráyè, mo fi wọnú ọmọ Màláíkà lọ. Tí mo bá máa ṣe nǹkan sìn tí mo fẹ́ kó fẹ́ gbóní, Màláíkà ni. Tí mo fẹ́ ṣe nǹkan kan sìn tó yẹ pé nǹkan tí mo fẹ́ hàn láàjì kí àwọn ayé mọ̀ kí mo ṣe nǹkan, Màláíkà ni.
Màláíkà ni.
Màláíkà ni.
Ẹ́.
Màláíkà ni o.
Ah.
But mo wá pè Màláíkà, kò ní kí n má pọ̀ wọn ọ̀gá mi sí bẹ́ẹ̀. Ọ̀gá tí n bá ti lọ pè, ó yẹ kó ti mọ̀ pé mo like àwọn ni. Ó ti yé yín. Ní fújì ní Màláíkà o, ní jùjú ọ̀gá tún wà ń bẹ̀ o.
Bọ̀ fújì lẹ.
Ṣé mo kí mò ń kọ jùjú? Ah, ṣé ẹ̀ tí ń rí àwọn post mi ni? Mo máa ń kọrin bí Aláyọ̀. Mentor mi ni Aláyọ̀ náà, Aláyọ̀ melody singer, mentor mi ni Aláyọ̀ náà. Torí mo sọ pé ní fújì side ni mò ń sọ yẹn, ní jùjú style náà tí mo lè kọ díẹ̀ díẹ̀, Aláyọ̀ mo gbà fún tán ni, ọ̀gá wa ni o, ẹni tó ń fẹ́ ká lo òkè náà Aláyọ̀ náà. So tí wọ́n fẹ́ ṣe nǹkan, Ṣẹ̀fí Àlàó ó jẹ́ bàbá wa, bàbá tí a fẹ̀yìntì gbogbo wa nìyẹn. Ṣe wá rí Alhaji Sulaiman Alao Malaika yẹn, àwọn ni mo tẹ̀lé. Aláyọ̀ singer, mo tẹ̀lé àwọn náà, àwọn tí mo gbà fún nìyẹn gẹ́gẹ́ bí ọmọ gàba. Ó léwu mi sọ pé Òṣùpá ni mo fẹ́ pè, ẹni tó bá wù mí náà mo lè pè. Màláíkà máa jókòó báyìí as bàbá.
Àwa ń bẹ̀.
Ah, ah. Now Apẹ́kẹ́ ni mo wò kọrin. Tí n bá wo bí music ṣe ń lọ sìn, ẹ kò possible kí bàbá máa tẹ̀lé ọmọ.
Kí ni?
Kò possible kí bàbá máa tẹ̀lé ọmọ. Òwe ni mo fi sọ̀rọ̀ yẹn. Nísìnyí Apẹ́kẹ́ ni mo wò kọrin, ẹ rí i pé mo bold sọ, but nínú ní online nísìnyí, social media ní gbogbogbò, bá ṣe ń lọ show, kò sí mi lè sọ pé mo kàn lè máa pọ́n wọn lé.
Nǹkan tó ń lọ
Tí bá pọ́n lé kóra dó láyé àpọ́nlé ni. Mo ní ta bá ní ká wo bá ṣe bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta, Yọ̀síyọ̀ number 2 ni wọ́n.
But tá a bá wo ní industry bí nǹkan ṣe ń lọ sìn, wọn ò lè rí three mú. Ṣé mo bá fẹ́ ẹ máa gbọ́, ṣé mo ní pé àní ẹ má fọ̀tẹ̀ sí, tó bá wọn ìyẹn lè fọ̀tẹ̀ sí, ìyẹn ò kàn wá. Iwájú táwa ń lọ o, òun làwa wo ohun tó ń ṣe lẹ́yìn òde kan wá ṣe lẹ́yìn yẹn ò kèmí mọ́. Apẹ́kẹ́ ni mo wò kọrin, mo wò kọrin ni pé ok, mo fẹ́ máa kọrin, ó ń ṣáájú mi kọrin, right? Wọ́n á wò pé mo fẹ́ máa kọrin, mo á lọ wo àwọn àgbààgbà tí wọ́n ṣíwájú mi, òun ni mo like style yẹn, mo dẹ̀ mú. Mo á wò pé kí ni mo lè fi mú tán. Mo tẹ̀lé lọ ṣóòbí ẹ̀ méjì mẹ́ta kan. Ìgbà tí mo ti rí i pé èmi ti ń mọ kíní yẹn ṣe, wọ́n ti ń jowú mi, mo kúrò ńbẹ̀. Alhaji Sulaiman Apẹ́kẹ́ ló drive mọ́tò wọlé, wọ́n bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, ó ṣàǹtà sí mi ṣá, wọ́n ṣà ń wúlẹ̀ lọ wúlẹ̀ bọ̀, mi ò dáhùn, gbá mi létí bẹ́ẹ̀ ni. Wọ́n bá fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì, èmi fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì yẹn, èmi kàn jẹ́ stop ẹlẹ́ẹ̀kejì, mo jẹ́ èmi náà mo kàn jáde ni.
Ẹ gbá pé kílẹ̀ ṣe.
Ẹ ti lọ, ìjà ló dé lórí dòwe àjọjà blow ní, but ìyẹn ti lọ. Gbàgbé mi lè rí pé ọ̀nà sí ń bẹ̀ mọ́, wọ́n ti máa heavy mi, mi tí ì mọ nǹkan yẹn ṣe dáadáa nìyẹn. Ẹ ti ń heavy mi, tá a bá lọ báyẹn ní àgbà fans, tá a bá lọ báyẹn ní kinní kan, wọ́n nà mí jọ́ kan, ẹ̀sán yẹn ni mo san fún padà yẹn. Mo lè tẹ̀lé Jamaica sádàdénú sọ mo kí olórin tó bá fẹ́ ní ọpọlọ bí ẹni tó bá ń ṣiṣẹ́ mẹkáníìkì ni, tó lọ kọ́ṣẹ́ ní Èkó, ó máa ní style tó máa mú bẹ̀. Ó lọ kọ́ṣẹ́ ńbàdàn, ó máa mú bẹ̀ náà, á kọ́ṣẹ́ lẹ́gbàá. Tó bá wá lọ dá dúró síbì kan, gbogbo àwọn tó ti kọ́ káàkiri yẹn ló máa lò, ọ̀gá ló máa jẹ́. So nǹkan tí mo ṣe nìyẹn. Apẹ́kẹ́ ni mo kọ́kọ́ wò, mo rí nǹkan tó fẹ́ mú bẹ̀, mo mú. Mo dẹ̀ wò pé ọ̀nfẹ́ ibẹ̀ ló yẹ kí n dúró sí, Ọlọ́run gan ló yọ mí. So ibẹ̀ ló yẹ kí n dúró sí, but bí bá ṣe bí ayé ń ṣe progress ló fẹ́ máa mú kúrò ńbẹ̀. Àwa súnmọ́ Jamaica. Jamaica gangan ló jẹ́ kí n di nǹkan tí mo dì lé nìyí, torí nígbà tí wọ́n sọ pé fẹ́ ṣe record fún mi nínú àwọn fans Jamaica, tó bá ní kó má ṣe bí àwọn ṣe sọ, ó ní possible kí n má ti ṣe record dì níyì, kí ayé ọ̀tá yàn lè bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. But Jamaica ní kò ṣe ọmọ àlùbáríkà ni. Láti ọdún yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe every year. No, mo release ní August 14 last year, 2025. Mo máa release ní July nísìnyí náà, a máa release record ní July. So ṣe rí i pé ọdún ló ń bọ́ sí i, á dẹ̀ máa bọ́ sí fún wa ni. So Jamaica náà tún gbé mi jáde sí ayé díẹ̀, mo tún ráyé. Tí ẹ bá dẹ̀ ti ń súnmọ́ ibì kan, yẹn máa sún síbì kan, sún síbì kan ni, kò ṣeé dúró wò ó. So pé Jamaica yẹn, orúkọ tiwọn mi lè fi gba home bank. Apẹ́kẹ́, orúkọ tiwọn mi lè fi gba play. Orúkọ tèmi ni ma try kí n boost.
Ti boost.
Ẹ now, that's why mo fi ń káàkiri. Ṣe pé ẹni tó lè gbé mi débẹ̀ ọ̀gan ọ̀gan?
Màláìka ni.
Màláìka ni. Ìfún gan àwọn tí à ń dárúkọ yẹn gan, tó bá opportunity lọ́dọ̀ Màláìka gan láti gbé wọn débẹ̀ gan, wọn gan fẹ́, wọ́n fẹ́ débẹ̀. So àwọn aṣáájú yẹn lè gbé wa débẹ̀. Ibi tí fújì ń lọ sìn nìyẹn, àfi kò toro mẹ́nìkan tó máa wọ ẹ̀gùn kè.
láti gòkè
Ibi tí fújì wà nìyẹn.
Now, kí ló lè jẹ́ kí fújì tún grow lábẹ́òkúta gẹ́gẹ́ bí òye tẹ̀yìn ti ní?
Nǹkan tó lè jẹ́ kí fújì grow ní Abẹ́òkúta, ah, àwọn fans wa ni, àwọn tó wà lẹ́gbàá tí wọ́n máa ń pe eléré, tí wọ́n máa ń ṣe day. Ṣe rí ní àdúgbò mi, wọ́n lè fẹ́ ṣe day, wọ́n máa Fèmí lẹ̀, wọ́n lè lọ pe Taye Currency, wọ́n lè lọ pe Three Leather.
Bó làdúgbò yín yẹn?
Mo kàn fi ń ṣàpèjúwe ọ̀rọ̀ ìkèrè kú lọ́ bí mi sí. Wọn ò tí ì ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn rí, but wọ́n lè fẹ́ ṣe day, kọ́ lọ pe Three Leather nìbàdàn, kọ́ lọ fi 1.5 million pe Three Leather. Tó máa fẹ́ ṣèkó mọ́ tí wọn ò ní ju 100,000 lọ, àwọn abẹ́ wà bí ká jọ ká play fáwọn. Báwo láyé fẹ́ lo oníṣẹ́ gidi pẹ̀lú 150,000? So àdìmọ́ fẹ́ ṣe torí à ní choice. So why tí wọ́n fi sọ pé, ah, eléyìí ló súnmọ́ wa yìí, ọ̀gbẹ́ni wa, irinṣẹ́ gidi la máa gbà fún ẹ o, àdìmọ́ fún ẹ lówó band, kí band yẹn full o. Tó bá ti ṣe dára lọ́dún yẹn, ọdún tó ń bọ̀ wà ní pé ẹ̀ mọ́ o. Kọ́ sọ fún ẹnìyẹn bẹ́ẹ̀, kọ́ wò bóyá ẹnìyẹn máa perform àbí kò ní perform, torí kò sẹ́ni tí ò mọ̀ nìkan. So máa fọ olórin yẹn lẹ̀, wọ́n á lọ gbé olórin wá ká mọ́lé. Olórin tí wọ́n yẹn ò mọ̀ ṣe nìyẹn. Tó lórin yẹn bá lè ṣe record, á máa jà pé kò ká wọn. Tó lórin yẹn bá ṣe record, wọ́n á ní kò kí àwọn. Wáyé tẹ́ fi lọ bá wọn tẹ́ ń kó mílíọ̀nù lọ fún kọ́ máa kì í. Àtẹ̀sí gbọ́ pé ẹ fẹ́ ṣe dé, ẹ pe Màláìkà síbẹ̀, ẹ máa pe eléré àdúgbò yìí pé kó kọrin. Ẹ wo àwọn tó ṣì dollar base, wọ́n pe Màláìkà, Calypso wọ́n Màláìkà o, ó yá kọ́kọ́ ganu. Mo ganu, báàgì kan ti kún already. Kọ́gà tó dé, ọ̀gá tó ní kí n tún ganu lójú wọn, mo tún ganu lójú ọ̀gá, ọ̀gá tó gbé sí mi lápò. Báwo ni mi ṣe ní lọ síwájú? But ẹ̀yin fẹ́ ṣe dé, ẹ ti wò pé àpé kíkẹ́ kò mọ ní kọjá rí, ẹ̀kọ́ lọ gbé currency wá ká mọ́lé.
Ó dà, irú tọ́ṣin dé tẹ́ sọ yẹn náà tó ń pe Màláìkà, wáì tó jẹ́ Màláìkà lára àtọ̀ṣin náà pé ṣáwa náà ló lórin lẹ́gbàá.
Ẹ máa gbọ́, ṣe mọ̀ pé ó máa ń ní ó máa ń ní bíi jealousy. Ok, àwọn odò ẹran pé òṣùpá, odò ẹran lọ́wọ́ fi wá ọ̀pọ̀ òṣùpá.
Ok, àwọn onípákó wọn kò Ṣẹ̀fíù Àlàó, àwọn náà fẹ́ ṣe tiwa, ẹ̀yà pé Paso. So ó ní grade tó bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, dandan ni kẹ́ ẹ mú àwọn ọmọ tó bá ti wà láńdà yín sí i kọ́kọ́ kọrin, torí eré wà, eré jèrè lọ o. Ó nójú eré tà lè ṣe bá ṣe wà yìí. Ẹ ó nójú eré tà lè ṣe o. Ẹ lè sọ pé nsìn ọba Aláké fẹ́ ṣe nǹkan kọ́ wá pé irú mi nítorí pé mo wà, mo jẹ́ ọmọ Aké. No, tí n bá jọ́ ọmọ Aké tí mo yúùsì mọ́ wọn àgbààgbà yẹn, tó bá pe Wàsíù Àyìndé síbẹ̀, wọ́n lè sọ pé ọmọ yẹn kọrin 10 minutes. Ó nójú eré tíyàn lè ṣe. Eré ọlọ́ba wà, eré jèrè lọ, a sì ń kọ́ṣẹ́ ni. Kò tí ṣe rí King Professor Saheed Òṣùpá, àwọn ń kọrin gan, ó sì níbi tí tó bá tún dé àwọn ibì kan, àwọn gan máa pawòdà pé ibà yìí a gbọ́dọ̀ ṣe eré gan ni o. Eré yìí eré máa ń jùyàn lọ. Ẹ wo ọṣẹ eré kan ní àìpẹ́ yìí Ìbàdàn tán ni wọ́n pe Taye Currency pé wọ́n kọrin wèrè fún gbogbo rẹ̀. Àwọn ẹ̀rẹ́ mọ̀ pé wèrè fún gbogbo rẹ̀ yẹn, orin kan ló débẹ̀ tó fi kọ́ tùǹgbà ló fi ṣe. Àwọn tó kọrin yẹn fúnra wọn ló yé. So àwọn kan sọ pé ah, eré yẹn ju eré ẹ̀ lọ, eré yẹn ẹ̀kọ́ tá à ń sọ ọgùn nìyẹn, which is kò jẹ́ eré wọn lọ. Ọ̀gá làwọn náà, wọ́n máa wò pé ìjókòó tó bá ṣe rí occasion yẹn, ìgbà míì yẹn máa tún kọrin pé a fẹ́ lọ kọrin ABC ní show, tábàlẹ̀ dìbẹ̀ báyìí, 1 2 3 làwọn akọ níta gbé wá láti ilé yẹn.
Ọ̀tọ̀ ni.
Nígbà tá a bá gbé show agbórin wá láti ilé pé orin ọmọ gbòòrò, tá a bá débẹ̀, tá a bá lọ́ba lọ́ba, a mọ̀ pé níta fẹ́ lọ play fún yẹn mọ́yàn, orin ọmọ gbòòrò làá pè pé ọmọ nílẹ̀ ni. A mọ̀ pé ọmọ ọba ló máa jókòó rẹpẹtẹ. Tá a bá débẹ̀, ṣé a máa kọrin gbòòrò fún wọn ni? A gbọ́dọ̀ kọrin ọba ni ká tó wọnú gbòòrò lọ. So orin ju orin lọ o.
Ah, ẹ ṣe gan-an tẹ́ tí ń gbádùn látàárọ̀ ni. Ẹ bá mi dárúkọ yín báyìí.
Orí adé ti dé, ọ̀rọ̀ láti dé, olú ọmọ alásọdán, kò séèyàn tó máa nù wò máa mọ mi o. Gbogbo Nàìjíríà kálí so pé méjì, ìfọ̀kànbalẹ̀ fújì fún gbogbo ẹgbá wa o, àfáà fújì fún gbogbo àgbáyé. Èmi Nájímù àmọ́ ò, mo tún ti dé, mo tún ti dé torin torin. Gbogbo ayé ẹkú amójúbà orin àtìlù àtàṣà pẹ̀lú orin tó bá gbà mu. Àmọ́ òun kọ́ kìsà lórin ìyòtẹnukọ́. Ìròyìn tá mojúbà tẹ bá ń gbọ́ o, ẹ máa rí. Ìròyìn tá mojúbà o, kò tá mojúbà tẹ bá ń gbọ́ o, ẹ máa rí. Ìròyìn tá mojúbà tẹ bá ń gbọ́ o, ẹ máa rí.
Ẹ ṣe. New Gate ní iṣẹ́ tí ṣó ti wà ní gbogbo streaming platform?
Ìyẹn ti jáde. New Gate ti wà níta láti last year, August 14.
August 14.
Ètò ń bọ̀, ìṣọ̀kan ló ń bọ̀, Unity.
Unity.
Ìyẹn ló ń bọ̀ lọ́nà báyìí.
Ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà yín.
Tẹlifóònù nọ́mbà mi tẹ́ lè pè mí sí, tẹ́ tún lè ṣe WhatsApp pẹ̀lú mi, 07063782618, 07063782618 ni ẹ lè pè mí direct, ẹ lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Àròpin ní tọ́mọ ènìyàn láyé, Ọlọ́run ló nà àgbéga ọ̀ndàrẹ́ tí ń tọ́mọ ènìyàn ló jẹ́. Bí ẹni táyé ti ròpin pé kò lè là, kò lè lù, Ọlọ́run dé sọ ọdẹ nìyí tí gbogbo èèyàn ń wárí fún un. Òpó tọmọlé kọ sílẹ̀ padà wá dígúnlé o. Àròpin ní tọ́mọ ènìyàn láyé, Ọlọ́run ló nà àgbéga ọ̀ndàrẹ́ tí ń tọ́mọ ènìyàn ló jẹ́. Kò kàwé gba pálí, òun ká kò sówó ni ó kọ́ṣẹ́ ọwọ́ tán o, kò rówó rarinṣẹ́, ó mà ṣe ó ń kárí bọnú pé ìtàn fóun pé tóun ti bàjẹ́, tẹbí tara tójú lù mọ́ o, gbogbo òun ò dẹ̀rán lọ́wọ́. Níbi tó ti ń rìn kiri ló ti pàdé olùrànlọ́wọ́ tó rán nílé ìwé ẹ̀kọ́ àgbà o, tó dẹ̀ tún rárinṣẹ́ fún iṣẹ́ tìrì o. Àròpin nítọ́mọ ènìyàn láyé, Ọlọ́run ló nà àgbéga ọ̀ndáre tí tọ́mọ ènìyàn ló jẹ́.
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko, accessible through Federal Housing Estate, Obada, or Iyana Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.